Ẹ̀yin tèmi tá cut gentleman. Ẹ̀yin tèmi jákèjádò àgbáyé, mo gbéra láàárọ̀ òní, mo wọnú ojú òpó VDM, Very Dark Man, ní YouTube. Mo tún ríbi tí Very Dark Man ti ń sọ̀rọ̀ tó sì ti ń yọra rẹ̀, torí tá a bá gbọ́ ohun tó sọ ńbẹ̀, ó ń gbìyànjú àti yọra ẹ̀ sọ́tọ̀ pé òun ò mọ̀ nípa ẹ̀ o. Ìyẹn nípa ohun tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n sọ nínú interview kan tí wọ́n grant, eléyìí tí wọ́n ti bi wọ́n léèrè àwọn ìbéèrè kan nípa Bobrisky àti Very Dark Man. Tèmi tí ń tòótọ́, àwọn ìjíròrò àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan wáyé ní dédé àsìkò yìí. Ẹ máa farabalẹ̀ bá ètò náà bọ̀. Ẹ subscribe ẹ bá wà fúngbà àkọ́kọ́, ẹ like, ẹ dẹ̀ comment kámẹ́rò tí yín, torí wípé ọlọ́gbọ́n dorí ẹja mú nìyẹn. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ṣùgbọ́n ní dédé àsìkò yìí, mo wà pẹ̀lú Apostle Ayọ̀ọ́lá Daniel. Ó kì í sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Tó lórí ọ̀rọ̀ Very Dark Man, kì í tún ṣèròyìn mọ́, gbogbo ala tí máa ń tún lọ gan ní tààràtà. Ṣùgbọ́n ní dédé àsìkò yìí pẹ̀lú Apostle Adéníyì Daniel Ayọ̀ọ́lá, a mọ̀ wípé ó tó jọ́ méjì mẹ́ta kan àrípẹ́ mọ́ bísí gan, ẹ kú iṣẹ́. Tọ̀ lójú ìwòye tí pẹ̀lú ọ̀rọ̀ Very Dark Man, kí ni tí ẹ fẹ́ sọ lé lórí?
Ẹ ṣé gan olóòtú. Ojú ò ní tì yín, ẹnu yín ò ní kan.
Àmín.
Ọgbọ́n tí Ọlọ́run fún yín àti ibi tẹ́ ti ń mu kò ní dí.
Àmín.
Àwọn tó dẹ̀ ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé, Ọlọ́run á máa ṣàánú ẹ̀yin náà.
Àmín.
Etí yín náà ò ní di láti gbọ́ ọ̀rọ̀ òtítọ́.
Àmín.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, àwọn èèyàn kan máa ń sọ pé mo busy, mo busy, òótọ́ ni mo busy lóòótọ́. Ṣùgbọ́n mo máa ń ní time tèmi. Èyí táwọn olóyìnbó ń pè ní leisure time. Mo ní àwọn ọ̀rẹ́, àwọn ní AIG, gbogbo wọn la jọ wà máa ń play game of draft. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀lé bí pé General of Police, Mr.
Assistant Inspector General
Yemi àti a lot of people like that. Láìjọ máa ń lọ sí club, tàjọ máa ń play game of draft ṣeré. So mo ní time tèmi. So Ọlọ́run ni Ọlọ́run ló busy jù. Bọ́lọ́run dẹ̀ ṣe busy tó, ó wà accessible. So ìgbéraga ni ká sọ pé a busy dé pé èèyàn kan ò lè rí wa. So á dára fún wa bẹ́ẹ̀.
Tọ́.
Ẹ nípa ti Very Dark Man tí ẹ̀ ń sọ yẹn sà. Èmi ò mọ̀ lọ, èmi ò tiẹ̀ mọ̀. Yàtọ̀ sí pé bóyá ẹ̀kọ̀ọ̀kan lórí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀yin tó ń gbé wa jáde káàkiri gbogbo àgbáyé, ẹ̀yin nìkan kọ́ náà. Èmi ò fi gbogbo ara wà nínú íńtánẹ́ẹ̀tì báyẹn náà. But gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ lórí ọmọkùnrin yẹn, olóòótọ́, ẹ̀yin Yorùbá ló sọ pé kì í lẹ́ní ẹ̀gbẹ́ kan. Olóòótọ́, òótọ́ ṣòro sọ nígbà míì, ṣùgbọ́n gbà míì tún máa ń wà tí olóòótọ́ ń sá. Bẹ́ẹ̀ ni sà. Èyí tí wọ́n sọ pé Very Dark Man yẹn tó deny yẹn, ó lè rí bẹ́ẹ̀. Pé ọ̀rọ̀ mi máa ń lágbára lẹ́kọ̀ọ̀kan. Ó lè rí bẹ́ẹ̀ kó fọgbọ́n sá. Torí wípé tẹ bá rí gan, Jésù Kristi nínú tara ó yàtọ̀ sí Jésù Kristi láti òkè. That is why àwọn tí ò lọ, tí ò ní ẹ̀kọ́ lórí theology, tí ò ní ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ Bíbélì, wọ́n máa ń ṣe mistake bí Jésù ṣe rí. Tí wọ́n bá sọ pé Jésù Kristi ní Ọlọ́run, ẹ fi àwọn tó sọ pé òun ní Ọlọ́run lẹ̀. Tí wọ́n bá sọ pé ọmọ ènìyàn, ẹ má ní pé Bíbélì wá pé Jésù Kristi ọmọ Ọlọ́run. Wọ́n tó sọ gbà mí, wọ́n ní Jésù Kristi Olúwa wa. Ṣé ó ti yé yín sìn? Nínú ìwé Philippians, wọ́n dẹ̀ sọ wípé God does not take it an offense to make him equal with him. Ọlọ́run ò sọ pé kò sọ di ẹ̀ṣẹ̀ àbí àrífín láti sọ pé ó dọ́gba pẹ̀lú òun. Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ àsọ̀rọ̀ débẹ̀ lénìí. Ibi tí à ń bọ̀rọ̀ bọ̀ ni wípé wọ́n ní Jésù Kristi yìí, wọ́n ní pé àwọn áńgẹ́lì lọ bá bàbá ẹ̀ pé kó sá, pé kó gbé sá, pé ẹni tó fẹ́ pa. Ìgbà tó pé Jésù Kristi ní Olúwa, Olúwa wa, ṣé ó tún yẹ kó máa sá? Ṣé ó yẹ kó gbé sá? Ìgbà míì máa ń wà tí ọlọ́gbọ́n ń sá fún ẹ̀mí ara ẹ̀. Wọ́n fi kọ́ wa pé ní Jesus Christ in his humanity, not in divinity, láti fi teach àwa tá a wà ní flesh. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ṣé tẹ́ ń sọ báyìí ni wípé irú Very Dark Man pé kó tún kó sá díẹ̀ àbí kó.
Irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn tó lóun ò ṣe yẹn, tó bá ṣe, èèyàn lè torí pé ó fọgbọ́n ṣe kó tún sá díẹ̀.
Mo rò pé ọ̀rọ̀ mi yé yín sìn. Kò mí pé bóyá ọ̀lẹ ni, ṣùgbọ́n ẹ̀kọ́ ni. Ìyẹn bẹ́ẹ̀. Ká wá padà sórí Darkman yẹn gan fún rẹ̀. Ṣé ń gbọ́ sà? Òótọ́ sọ̀rọ̀ sọ. Táwọn èèyàn náà bá sòótọ́ lọ́gbà míì, àwọn èèyàn ló máa sọ pé máa jó lọ, à ń wẹ̀ yẹn, máa jó nìṣó. Iwájú tètè ni wá wà. Àwọn wọ̀nyẹn náà ló tún máa padà lẹ́yìn ẹ̀. Mo rò pọ́rọ̀ mi yé yín sà. Ibi tí mò ń bọ̀rọ̀ bọ̀ ni wípé gbogbo èèyàn, ibi tí a wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi oríṣiríṣi ló sọ̀rọ̀ pa Very Dark Man yẹn. Mo ti ẹ̀ṣẹ̀ ní òkè pé màá tẹ̀ wọnú net pé kí n lọ wo ẹni tó ń pè ní Very Dark Man yẹn, mi ò mọ̀, but ibi tí mo gbọ́rọ̀ yẹn dé, wọ́n ní kò sẹ́ni tí ò lè kọlù nípa òtítọ́.
Very Dark Man.
Mo dẹ̀ like irú èèyàn bẹ́ẹ̀. Ṣé rírú ẹ̀ ti ṣẹlẹ̀ rí sà nínú Bíbélì? Ọkùnrin kan wọ́n pè ní ọba Ahabu lórúkọ ẹ̀, ìyàwó ẹ̀ jẹ́ Jésébẹ́lì. Wọ́n ba ayé jẹ́ jìnnà débi pé wọ́n lè pa anybody at any time. Orí ẹ̀ ní ilẹ̀ gbígbà ti bẹ̀rẹ̀. Wọ́n já ilẹ̀ èèyàn gbà by force, wọ́n dẹ̀ pa sórí ilẹ̀. So tẹ bá táwọn èèyàn wọ́n pààyàn lórí ilẹ̀ lórí kíní, ó ti wà nínú Bíbélì. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ ńsìn tí ò sí nínú Bíbélì sà.
Bó ti wà.
Bẹ́ẹ̀ ni. Wọ́n wá ń pe wòlíì kan ní Máíkà. Ìgbà tí wọ́n pe gbogbo wòlíì káàkiri wípé ó fẹ́ lọ sí ọba fẹ́ lọ sógun, pé kán béèrè lọ́wọ́ Ọlọ́run. Wọ́n bá pe Máíkà. Gbogbo àwọn wòlíì tó ń lọ bí 400, 400 ló ń jẹ́ 400, àbí? Wọ́n pè wọ́n jọ, wọ́n sọ àsọtẹ́lẹ̀, wọ́n ní tó bá débẹ̀ ó máa jagun, ó máa nǹkan tó bá dẹ̀ ń fẹ́ nìyẹn. Ìgbà tó wọ́n pe Máíkà, Máíkà ní "Ọba máa lọ, wàá ṣẹ́gun." Ìyẹn ní gbígbà wo mo ti sọ fún ẹ pé má máa tàn mí mọ́, sọ òtítọ́. Ó ti mọ̀ pé, sorry, ó ti mọ̀ wípé kò ní sọ òtítọ́. At the end of the day, ó fún lọ́rùn kéèyàn mọ̀ pé kì í ṣe pé kò fún lọ́rùn, ẹ ti mọ̀ ọ̀rọ̀ Yorùbá. Ó ní lára débi pé ó sòótọ́. Ó ní òun rí i wípé kẹ̀kẹ́ ogun Ísírẹ́lì jábọ́, ọba kú sọnù. Ẹgbọ́n kan tó sọ ni, ó ní ẹ tì mẹ́wọ̀n títí màá fi dé, kẹ́ fún ní oúnjẹ ìpọ́njú. Ṣé ẹ gbọ́ sà? Wòlíì wá sọ fún un pé ìyẹn tó o bá dé wá bá mi. Ó dẹ̀ kú sógun. So òtítọ́ lọ́dún mo lè sọ pa tiẹ̀ ni pé òtítọ́ ó ṣòro sọ fún ọmọ ènìyàn.
Òtítọ́ ṣòro sọ fún ọmọ
Irú èèyàn tá a nílò ní society nìyẹn. Irú èèyàn tá a nílò òní Very Dark Man yẹn. Bó ṣe ròyìn ẹ o, èmi ò tí ì rí right up ẹ̀ kan, mi ò dẹ̀ tí ì gbọ́ anything, but bí mo ṣe gbọ́ bí ta ti ń ṣeré, bí ta ti ń ṣeré ló ti ń sọ̀rọ̀ ẹ̀. Àwọn èèyàn kan ní, "Apostle, ṣé mi kì í wo Very Dark Man?" Mo ní mi ò ń wo ẹni, mi ò ń wo ẹni tó ń wò kì í wò yàn. Bọ̀ yẹn ò mí pé mi ò lè kọ́ àwòkọ́ṣe o. Ṣùgbọ́n tẹ́tí ní ẹni tí mo lè kọ́ àwòkọ́ṣe lọ́dọ̀ ẹ̀, màá lọ wò ó tán. Nǹkan tí mo mọ̀ ń pa ènìyàn, but lójú tèmi bọ́n ṣe ń ròyìn ẹ̀, òótọ́ ṣòro sọ.
Òótọ́ ṣòro sọ.
Òótọ́ ṣòro sọ sà. Ẹni tó dẹ̀ máa sòótọ́ máa jẹ́ ẹni tó láyà bí kìnìún.
Àwọn kan ní àyà tó ní náà ló jẹ́ kó máa borí gbogbo àwọn tí ó ti mú jáde, torí kò tí ì sẹ́nìkan tó mú jáde tí bóyá ẹni yẹn wá san mọ́lẹ̀.
Wọn là mọ́lẹ̀ rí.
Wọn tí là mọ́lẹ̀. Irú yẹn kọ́.
Ẹni tí wọn là mọ́lẹ̀, ṣé ń gbọ́? Even ẹni tó wọn àti ẹ̀ ò wọ̀jàkadì gan rẹ́dì àti là mọ́lẹ̀. Ṣe pé ìwọ ẹni tí wà àti ẹjọ́ wọnú ìjàkadì la máa mẹni tó láyàn mọ́lẹ̀ àtẹni tó yege àtẹni tó fìdí rẹmi. Ẹni tí ò tiẹ̀ sí pé bóyá ẹ kọ lẹ́tà fúnra yín, tí ò sí pé ẹ text ara yín, òun rẹ́dì àti pé eléyìí mo fẹ́ dì pẹ̀lú ẹ̀. So ó ṣe wà yẹn, all eyes are on him. Gbogbo ojú ló ń wò ó. Àwọn kọ̀ọ̀kan wà láti inú ìjọba òkùnkùn, wọ́n á dì pẹ̀lú ẹ. Ṣùgbọ́n kíní kan ni wọ́n ní olódodo láyà bí kìnìún. Kó dúró lórí òdodo pẹ̀lú àyà níní. Àyà níní náà fi àyà yìí náà, Yorùbá gan sọ pé àyà níní yòògùn lọ. Mo ti sọ sítórì yẹn fún yín rí nígbà kan. Ẹni tó pè ní olórí àjẹ́ nílùú tá a ti wá, láìsẹ̀mí láìrò, mo ní bàbá wọn lẹ́yìn lórí àjẹ́ yìí, ó ẹ tíráì mi, ẹ máa kú sọnù ni. Ṣé mo pé owó ẹ̀ ó dẹ̀ lọ fẹjọ́ mi sùn grandmother mi tí mo ń gbọ́ ọ̀dọ̀ ẹ̀gbẹ́ pé irú ọkùnrin kò lélẹ́yìí. Ẹ̀ so àwọn tó ní, àwọn tí ò fẹ́ràn ẹ̀mí ara wọn, àwọn ló ń láyà jù.
Tí wọ́n fẹ́ràn ẹ̀mí ara wọn.
Wọ́n ní wọn kò sì fẹ́ràn ẹ̀mí ara wọn dí ojú ikú tí wọ́n fi lé èṣù dànù láti ọ̀run.
Àwọn ló láyà jù.
Àwọn ló láyà jù.
Irú Very Dark Man yìí, ṣáà fẹ́ sọ pé
Kì í ṣe pé ìyá ara life ẹ̀ wà precious to him, but kò count it as big deal.
Ṣáà fẹ́ sọ wípé irú Very Dark Man pé ìránṣẹ́ Ọlọ́run ni, tí àwọn pé wọ́n máa ń ní oníkálukú ló ní ibi tọ́lọ́run pè sí.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì á ní àyín sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́nà tọ́lọ́run pè yín sí, pèdèpèdè ní o, agbóhùnsáfẹ́fẹ́ ni yín. Àwọn míì wá ní pásítọ̀ ni, àwọn míì wá ní dókítà ni. Irú Very Dark Man ṣáà lè sọ pé ìránṣẹ́ Ọlọ́run ló náà?
A lè sọ pé ìránṣẹ́ Ọlọ́run, a dẹ̀ lè má sọ pé ìránṣẹ́ Ọlọ́run ni.
Kí ló tẹ̀ sọ bẹ́ẹ̀?
Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé inú òdodo, ó ní ẹ̀bùn àti ìpè Ọlọ́run lórí, ìyẹn ò ní ìpè ìránṣẹ́ Ọlọ́run ni. Ó ní ẹ̀bùn Ọlọ́run lórí, ó dẹ̀ ní ìpè Ọlọ́run lórí, ó dẹ̀ ní ó ní ìwà kan lára tó jẹ́ pé kò fẹ́ ìwọ̀sí, ìyẹn ò ní ìpè ìránṣẹ́ Ọlọ́run ni.
Ṣáà fẹ́
But most of people like that, ẹni tó bá ti rí bí ti tiẹ̀ yẹn, ìránṣẹ́ Ọlọ́run náà máa ń jẹ́. Bó ṣe rí nìyẹn.
Iṣẹ́ ń tẹ́ wá sọ báyìí ni pé ìránṣẹ́ Ọlọ́run ni Very Dark Man.
Mo lè pè ní ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n orúkọ yẹn, Very Dark Man yẹn, ìran Ọlọ́run kì í ṣe dark.
No, kì í ṣe pé èèyàn dúdú ni gbogbo wa, aláwọ̀ dúdú sì la wa. Èèyàn dúdú sì ló ń fún rẹ̀, ó ṣe é ṣe kó jẹ́ pé látara ẹ̀ ló ti jáde wá.
bóyá nǹkan tó So mo lè pè ní ìránṣẹ́ Ọlọ́run tó bá jẹ́ yẹn ni. Mo lè pè bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn wá sọ pé ẹ níbo ó lu mú, ó lu tíì, wọ́n ní ìta ni ẹ̀ ń wò, pé kì í ẹ̀ wọnú, pé inú yẹn gangan ni Ọlọ́run ń wò.
Ṣé gan kí n sọ kankan fún yín sà? Ẹni tó ń preach ìwà mímọ́ ni mí. Ṣé ń gbọ́? But mo wá ṣe research kan débi wípé ẹ má lo earring, má lo kinní wọ̀nyẹn. Mi ò church tí mo ti wá, wọn tí mo ti wá àti sọ̀rọ̀ nípa yẹn ṣe tẹ́lẹ̀, wọn ò ń lo bí earring, wọn ò lo bọ́tí yẹn ọkọ ní kinní o. Mo máa ń sọ kinní kan nu àwọn quotable quote mi. Why do you the Bible sọ pé he that covereth his sin shall not prosper. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni tó bo ẹsẹ̀ ẹ̀ mọ́lẹ̀ kò ní ṣe kíní kan.
Bẹ́ẹ̀ni.
Èé ṣe tó fi ń bo orí rẹ tó tún bo ẹsẹ̀ mọ́lẹ̀? Wọ́n lẹ́ni tó bá lo earring, tó bá lo kíní kan, ẹ̀sẹ̀ kíní kan, àwọn èèyàn ò lè ṣoríire. Ẹni tó ń lo earring, tó ń lo gbogbo ẹ̀, tó ń lo miniskirt, tó ń lo gbogbo ẹ̀, tó ní ìwà mímọ́ láti inú, ó better ẹni tó ń cover orun tó lè pé extreme wickedness dẹ̀ wà nù ẹ̀.
Ó dáa, ìyẹn gbọ́ tìta òjókòó. Ẹ jẹ́ ká wá sún lọ sínú ẹlẹ́ni nǹkan kankan láti sọ.
Ẹ bẹ́ẹ̀ ni, ojú òní tì wá sà.
Àmín.
Ìyanu á ṣẹlẹ̀ láyé wa. Gbogbo àwọn tó ń wò mí káàkiri gbogbo àgbáyé, ojú òní tì yín o.
Àmín.
Nǹkan tí mo fẹ́ sọ, nǹkan kékeré ni, nǹkan kékeré péré ni mo fẹ́ sọ. Kíní yẹn, àwa èèyàn ò dẹ̀ kọbi ara sí.
Kí ni nǹkan náà?
Ó dẹ̀ yìí wà lára nǹkan tó yẹ kó ba ayé èèyàn jẹ́. Òun la pè ní ìjákulẹ̀ ní bèbè àlùyọ.
Ìjákulẹ̀ ní bèbè àlùyọ.
Ìjákulẹ̀ ní bèbè àlùyọ, ìjákulẹ̀ ní bèbè ìyanu. Ẹlòmíì, ìyanu ti fẹ́ ṣẹlẹ̀ láyé ẹ̀ báyìí, nǹkan kékeré tó rò pé kékeré ni, á dẹ̀ jákulẹ̀, kò dẹ̀ jẹ́ ní pé ó soríire láyé. Bẹ́ẹ̀ mo ń sọ fún yín sà, gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé, èmi ò kì í ṣe ẹnìkan tẹ́ bá notice, I'm not someone tó yẹ pé mo kàn ń dédé sọ̀rọ̀ anyhow. Nǹkan tí Ọlọ́run bá fi sí mi lọ́kàn, mo dẹ̀ fẹ́ bless gbogbo èèyàn káàkiri gbogbo àgbáyé. Nǹkan tí mo wá fún nìyẹn. Praise the Lord.
Hallelujah.
Ẹnìkan ní bẹ́ẹ̀ Ayéfẹ́lẹ́ àbí gbóló ní 80% bá like òun, 20% bá sọ pé òun ò dẹ̀ ṣe.
Bí
Praise the Lord. Ojú ò ní tì yín o.
Àmín.
Tá a bá wo inú ìwé Deuteronomy, mi ò gbé Bible wá, mi ò dẹ̀ fẹ́ ka Bible lórí fóònù mi, mọ̀ máa ṣàlàyé, máa paraphrase, máa kàn ṣàlàyé díẹ̀ nínú ìwé Deuteronomy 34 ẹsẹ̀ ìkíní, orí 34 ẹsẹ̀ ìkíní, Deuteronomy chapter 34 verse 1. Ó introduce fún wa wípé Ọlọ́run mú Mósè, ẹni tí ó rí Ọlọ́run ní ojúkorojú, ó mú lọ sí orí òkè, ó mú lọ sí ibi pẹ̀tẹ́lẹ̀ Nebo, dé orí òkè tó ga jù ní ilẹ̀ Moabu tó ń pè ní orí òkè téńté Pisgah. Wọ́n ní orí òkè yẹn ni Ọlọ́run ó wá fi gbogbo ilẹ̀ pátá ó fi hàn Mósè. Lẹ́yìn ìgbà tó fi hàn Mósè tán, ó ní wò ó, sórí báyìí, sórí tí gbogbo ẹ̀ báyìí, ilẹ̀ Ọlọ́run àti mo mú yín lọ tó ń jẹ́ ilẹ̀ Ísírẹ́lì tó àwa controversial Israel yàgbé Israẹli yẹn náà ń sìn ojoojúmọ́ náà ń jagun. Àtúnbọ̀ ń bẹ̀ tọ́nà bá fún wa ní orí ọ̀fẹ́ ńjọ́ míì.
Ó ní gbogbo ilẹ̀ yìí lòun máa fún àwọn ọmọ Ísírẹ́lì, kò sí ẹnìkankan tó lè kápá wọn ní ogun. Ó wá ní ṣùgbọ́n ojú ẹ lórí ò ní débẹ̀. Ẹ wo Mósè nìkan, Bíbélì gan sẹ̀ sọ pé ó ní láti ọjọ́ nígbà tó fẹ́ parí story ẹ̀ tán, ẹ lọ ka Psalm 34 yẹn, Deuteronomy 34 yẹn, ẹ lọ ka towards the end. Wọ́n ní kò sí ẹnìkankan tó jẹ́ wòlíì bíi Mósè rí tí Ọlọ́run dá. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, Ọlọ́run dẹ̀ tó discipline ẹ̀, kò dẹ̀ jẹ́ kó fojú rí, kò jẹ́ kó dé ilẹ̀ náà. Ọlọ́run ní nǹkan tó bá wù ú ló ń ṣe. Kí ló ṣẹlẹ̀ nígbà yẹn? Ìjákulẹ̀ ní bèbè àlùyọ ni, ìjákulẹ̀ ní bèbè àṣeyọrí ni. Ó kù díẹ̀ kó débẹ̀, ṣùgbọ́n kò lè débẹ̀. Ẹ wo kíní kan ṣẹlẹ̀ ńgbà kan, mo sun ìyáláyà ẹkún ní Kano gẹ́gẹ́ bí corper. Wọ́n post wa, èmi nìkan ni mo ṣe ND project management ní àwa corper tó post lọ sí. So HND mi tí mo ṣe at that time was, àwọn fẹ́ kọ́ fẹ́ ṣe law ńgbà kan rí, mi ò ìgbà tó wọ́n mú mi ní ABU ńgbà yẹn, I have to stay home fún 6 years pẹ̀lú ìbínú pé mi lọ school mọ́, torí ó dùn mí law tí mo fẹ́ ṣe. Nípa ìgbà tí mo wá lọ sí OND, mo wá lọ sí OND project management, mo wá ṣe HND public admin. So ìgbà tó wá post wa lọ sí Kano, mo ń bọ̀rọ̀ bọ̀ ni o, wọ́n wo certificate wa, wọ́n wo àwọn CV wa, wọ́n wá rí ND project management. Wọ́n náà àti torí ND project management yìí làwọn máa fi gbà wọ́n ní NMI, Nigeria Motors Incorporation. Àwọn ló ń gbé kinní wá gbà yẹn. Kí lórúkọ ẹ̀? Peugeot. Inú mi fẹ́ dùn pa wọ́n lémi nìkan náà máa múnú àwa márùn-ún. Mo ṣe débẹ̀ báyìí, wọ́n kàn sọ pé wọ́n ti parí iṣẹ́ láti Àbújá ni. Àwọn ọmọ Haúsá kọ̀ọ̀kan tó ń ṣe business mi nǹkan kan, wọ́n ní kí n má bínú pé àwọn náà mú. Ó wá dàbí pé mo sun ìyáláyà ẹkún mọ́jú pé Ọlọ́run, kí ni gbogbo ilé irú nǹkan báyẹn. Létà àwọn lọ́nà wá fi yé mi pé òun pè mí ni o. Mo wá gbóhùn Ọlọ́run pé ìpè mi wà lórí ẹni o, ò gbúdọ̀ sọ àsọtẹ́lẹ̀ burúkú sáyé ara ẹ. Kí ló ṣẹlẹ̀ nínú kí nìyẹn sà? Ìjákulẹ̀ ní bèbè àlùyọ ni.
Ìjákulẹ̀ ní bèbè àlùyọ.
Ní bèbè àlùyọ ńgbà tó kù díẹ̀. Wọ́n rí pé táwọn ọmọ kéékèèké bá ń ta rọ́bà mọ́ kinní kan tó fi ń target ẹlòmíà kú díẹ̀ kó bá ẹni tó bá díẹ̀, wọ́n ní ẹ Ọlọ́run kan help ẹ ní. Kí ló dé tọ́lọ́run ò help ìwọ? Èèyàn mẹ́jọ ẹ ń ṣe business papọ̀, ẹnìkan ní ẹnìkan tó ṣe wàhálà jù tí gbogbo ayé ti ọgbẹ́ tó máa gba first ni. At the end of the day, ẹni táyé ò fọkàn sí ló padà òun. Ìjákulẹ̀ ní bèbè àlùyọ ni. Gbogbo ayé ti sọ pé òun ló máa gbà, ó dẹ̀ rí gbà. Ó bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn láyé òde òní. Ọ̀pọ̀lọpọ̀ lénìí káàkiri gbogbo àgbáyé máa gbọ́ mi báyìí, ó máa ń dà pé bóyá irú ẹ ṣẹlẹ̀ sí àkùdíẹ̀ kó make ẹ tó tí ò gbọ́n tó ẹ, ó dẹ̀ rí ṣe. Ìjákulẹ̀ ní bèbè àlùyọ ni. Mo sọ ńgbà kan ní ìjọ tí mo wà tẹ́lẹ̀, mo ti sọ rí, ọmọ kankan lọ ṣe record kan ni. Record yẹn kò sí mixing inú ẹ̀, kò sí iṣẹ́ production inú ẹ̀, ó kàn bí pé wọ́n kàn pa agolo papọ̀ mọ́ keyboard náà, kò jọ pọ́n pàtẹ́wọ́, kò jọ kan, kò síṣẹ́ producer ń bẹ̀. Ṣé rí bó ṣe gbé dé crusade ground báyìí, almost 100,000 copies wọ́n tà tán lọ́jọ́ kan ni. Ẹ̀yin náà wo hundred hundred naira times 100,000.
₦100 times 100,000.
Ẹni tó dẹ̀ ṣe gbogbo nǹkan pátá táyé sọ pé ilé máa tún lé, ó máa tún lé, wọn àrà tiẹ̀. Ìjákulẹ̀ ní bèbè àlùyọ. Ṣe rí tá a bá tí ì díìl pẹ̀lú kinní yìí sà, àbí ọ̀rọ̀ mi ò yé yín?
Àgbọ́yé.
Ìyà là ń jẹ o, ìyà la máa fi jẹra wa o. Kí ló dẹ̀ máa ń fa gbogbo kinní yìí? Ilé olórogún wà ń bẹ̀ o. Ilé olórogún wa bá ti rí àṣírí ẹ, ẹ rí pé Mósè, gbogbo èèyàn ló ti mọ̀ pé number one ẹni tó yẹ kó délé ìlérí ni. Tó bá ti rí àṣírí ẹ pé ìwọ ló máa lead, especially wọ́n ẹ̀ mọ̀ nǹkan tó máa ń fi nílé olórogún ni, wọ́n máa ń fi first born sí experiment ni. Tó bá lo first born, tí n bá ta ọfà fún first born tiẹ̀, wàá ta ọfà fún first born tiẹ̀. Bí wọ́n ṣe é ṣe nílé olórogún nìyẹn. So ìwọ tó bá wá láti ilé olórogún, mi ò ní kó ro brother ẹ pin àbí kó ro ẹ tẹ̀lé jọ máa wò ó papọ̀. Nǹkan tó ṣẹlẹ̀, òótọ́ ni mò ń sọ fún yín, òótọ́ tó korò yẹn tí very dark man sọ yẹn, òun náà ni mò ń sọ. Ó kàn gbé ọ̀nà tó ní kálukú gbé tiẹ̀ gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n máa ń fi ọmọ ara wọn ṣe experiment ni. Òun ló máa ń fa wọn dá. No, number one ló yẹ kí lè make ẹ̀, kò dẹ̀ make ẹ̀. Ìjákulẹ̀ ní bèbè àlùyọ ni. Wọ́n á ju àyájọ́. So ti eyín sìn sí. So kíní kan dẹ̀ tó máa ń ṣe àwọn èèyàn tó máa ń fà overconfidence.
Ìdánilójú àdájù pé èmi mo lóògùn jù. Ó mọ̀ tó máa ń kọ́ tó yà àwọn Yorùbá pẹ̀lú ògùn ni ó gùn. Tó bá ní olóògùn, ẹni tó ń ṣe é lè lóògùn jù ẹ lọ. Jésù Kristi nìkan ni ògùn ò lè mú. Ìgbà tá a wà ní Kérúbù láti jẹ́, wọ́n ní irọ́ ni wọ́n ń pa, èké ni wọ́n ń ṣe, àgádágodo kò lè mú Jésù ọba. Tó bá ní olóògùn, á yà ẹ́ lẹ́nu, á kù díẹ̀ kó mẹ́kẹ̀ láyé báyìí. Ẹni tó lóògùn jù ẹ lọ ló máa já ìkulẹ̀. Ìjákulẹ̀ ní bèbè àlùyọ, nǹkan burúkú ni sà. Ṣe bá rí nǹkan tó tún máa ń fà á ní májẹ̀mú ìdílé, májẹ̀mú lineage èèyàn, ó máa ń fà á. Mo ti sọ ńgbà kan rí, ńgbà tí mo fi ń sọ̀rọ̀ nípa orúkọ, àwọn èèyàn pè mí káàkiri all over the world. Mo dẹ̀ pray fáwọn èèyàn, ìyanu ṣẹlẹ̀ láyé àwọn èèyàn nípa torúkọ. Ọmọ tí wọ́n gbàdúrà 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 fún tí nǹkan kan ò ṣẹlẹ̀ láyé, wọ́n dẹ̀ béèrè pé kí lórúkọ ẹ, ó ní èṣù gbà yí gbé. Ẹni tí èṣù gbàgbé, èṣù ń jealous lórí ẹ̀ ní òjò lọ́kọ̀. Sister èṣù gbà yí gbé. Àwọn bàbá wa kan ní Olúwa ló sọ story yẹn fún wa. Praise the Lord. Àmì ò ní pẹ́ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí. Tẹ bá fẹ́ béèrè question ni o, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré ṣàlàyé mú bí ìṣẹ́jú bíi 3, torí gbogbo ẹ̀ wà nínú àkọsílẹ̀. Ẹ ti mọ bí life mi ṣe rí nìyẹn.
Àkọsílẹ̀ dà.
Kí ni àwọn àmì, sign to know wípé ìjákulẹ̀ wà láyé èèyàn?
Kí ni?
Ẹ pé bèbè já èèyàn wà ní bèbè já Bèbè ìjákulẹ̀.
Ìjákulẹ̀.
Number one, tó bá ti ń lálàá ara ẹ going back to your nativity, ó ń padà sí village ẹ, àwọn tẹ́ jọ wà láti kékeré tó mọ̀ rí, tó ẹlòmíì tẹ̀ ti kú, òun lọ rí wọn nú àlá. Àṣìṣe àṣeyọrí olúwa olúwa múra. Tó o bá ní mentor tó strong, tó o bá ní ẹni tó bá gbàdúrà fún ayé ẹ kí ayé ẹ yí padà, ó wá ihò ní sà.
Ọ̀yọ́ ló wà.
Ọ̀yọ́ ló wà sà. Number two, tó bá ń lálàá pé òun wọ àkísà pẹ̀lú àwọn bàtà tó ya lójú àlá, wàá kàn ṣe é ṣe é ṣe é ṣe é ṣe é ṣe é ṣe ni ọ̀rẹ́ wá dàbí bólàbólà tó ń rìn káàkiri ìgboro. Ẹ gbọ́ ni, ó ní òsì ẹ̀ yóò dàbí ẹni tó ń rìn kiri, tó ń rìnrìn àjò káàkiri, ìrìn àjò nínú ìṣẹ́.
Àárín gbogbo ẹsẹ̀ ó là.
Ẹ̀mí ẹ̀fẹ̀ bọ́sà. Àmì kan tún nìyẹn. Àmì míì ní wípé ó ń gba owó tó dáa, o ò lè count pé nǹkan tó fi ń ṣe.
O ò rí nǹkan tọ́ka sí.
O ò rí nǹkan tọ́ka sí, ó dẹ̀ rí owó dáadáa. Ẹnìkan wà bẹ́ẹ̀ sà, àgbàtà gbàdúrà tí ìyanu ṣẹlẹ̀ láyé ẹ̀. A lè máa ṣàlàyé torí time. Mo sọ pé ẹ mọ̀ pé mi ò kì í gba time. Praise the Lord. And another thing ni wípé wọ́n pè ẹ́ fúnṣẹ́, just like tí mo sọ, wọ́n pè ẹ́ fúnṣẹ́, suddenly, ah, ṣé mi mo pè ẹ́? Ṣé mi mo pè ẹ́ fúnṣẹ́ yìí? Mi ò rò pé mi mo pè ẹ́ fúnṣẹ́ yìí. Ah, ní ìdí ẹ̀. Wọ́n dẹ̀ ti fún ẹ ní ìdánilójú, àbí kán promise ẹ, kán fail ẹ. Ẹnìkan gbà kan, mi ò béèrè, jẹ́jẹ́ ni mo wà sà nílé ayé, nílé ara mi, tó wá bá mi, ó ní, "Pásítọ̀, Ọlọ́run ní kí n fún yín ní mọ́tò." Mi ò béèrè sá o, mi ò manipulate ẹ o, ọkàn mi dẹ̀ ti wá wà ń bẹ̀. At the end of the day, ṣé ẹ mọ̀ pé ó sọ fún òun òmùgbà tó ń sọ? Ẹ ti máa mọ̀ pé ìjákulẹ̀ ní bèbè àlùyọ yìí náà ni. Mo fọwọ́ mi ṣe example fún ìwọ tó ń gbọ́ mi, má rọra ẹ pin ẹni tí mi ò fọkàn sí. Ọjọ́ tó wá jí páànù kan nínú ṣọ́ọ̀ṣì, ìyàwó tí mo sọ fún ìyàwó mi pé mo ní pẹ̀lú gbogbo bí Ọlọ́run ti ṣèyanu láyé mi, tó yẹ pé mo lè mú olè, Ọlọ́run lè dárúkọ mi. Mo ní kò dẹ̀ rí bẹ́ẹ̀, kó àdẹ̀ dárúkọ ẹni yẹn fún mi. Ìyàwó mi ní Ọlọ́run ò kì í ṣe ògo ẹ̀ pẹ̀lú anybody. Ó ní ṣùgbọ́n òun believe pé kí ilẹ̀ ìní tó mọ́, kí ilẹ̀ ìní tó ṣú, ìyanu á ṣẹlẹ̀. 11 o'clock náà gbé Honda wá síwájú church. Wọn ní, "Daddy, Ọlọ́run ní ká gbé." Ẹni tí mi ò mọ̀, ẹni tí mi ò ṣe oore fún, tí mi ò gbàdúrà fún rí, Honda Accord ló wá gbé fún mi. So má máa rò pé bóyá ẹnìkan ló lakọ mọ́ ẹ láti ṣe orí. Ṣùgbọ́n ibi tí à ń bọ̀, mi ì fẹ́ kúrò lórí topic yẹn sà. Èyí tó ṣẹlẹ̀ sí mi yẹn, tí ìbá ṣe pé Ọlọ́run fi tèmi ṣe story mi ni o, ṣùgbọ́n mo still count ẹ̀ as part of ìjákulẹ̀ ní bèbè àlùyọ. Ó kù díẹ̀ kó achieve, ó kù díẹ̀ kí Mósè débẹ̀. Lẹ́yìn gbogbo wàhálà tó ṣe láyé, kò débẹ̀. Mi ò mọ̀ bóyá o wà lára wọn lónìí. Òpin dé bá ìṣòro ayé ẹ̀.
Àmín.
Ìwọ tó ń gbọ́ mi, òpin dé bá ìṣòro ayé ẹ o.
Àmín.
Torí kíní yìí, tá a bá fèsì ẹ̀, wàhálà ni o. And the last thing tí mo fẹ́ sọ pé tó bá sáà ti discover pé gbogbo èèyàn ló máa ń against ẹ, a mọ̀ pé èèyàn máa ń against olóòótọ́, òun náà la sọ̀rọ̀ pa Very Dark Man yìí o.
Gbọ̀ngbọ́n kò tẹ̀ lẹ́nìkan tó support ẹ rí. Ah, wọ́n ti ju irúgbìn ìjákulẹ̀ ní bèbè àlùyọ sí ayé olúwa ẹ̀. Bàbá rẹ̀ against ẹ, ìyá rẹ̀ against ẹ, cousin rẹ̀ against ẹ, ọ̀rẹ́ rẹ̀ against ẹ, o tẹ̀ lẹ́nìkan kan tó support ẹ rí. Ah, òun ló wà ń bẹ̀ sà. Ẹ ṣe sàmì ní jù bẹ́ẹ̀ yẹn lọ. Lẹ́yìn ìgbà yẹn, bóyá dẹ̀ tún ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ fi wá mi lẹ́nu, ṣùgbọ́n màá fẹ́ gbàdúrà fún gbogbo ìwé èèyàn lẹ́yìn ìgbà yẹn.
Ọ̀yá. Ẹ
Ìwọ tó ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé, mi ò mọ̀ bóyá o ti la kíní burú ikú ìkọjá tá ń pè ní ìjákulẹ̀ ní bèbè àlùyọ. Wàhálà burúkú tó bá Mósè ní orí òkè Pisgah níbi tó ga jù láyé ni Ọlọ́run fi hàn án, tó wá rí gbogbo ilẹ̀ Ọlọ́run ní òní débẹ̀. Agbára burúkú nílé bàbá, nílé ìyá, láàárín àwọn àna ẹ, níbikíbi tó ti wá, gbogbo àwọn àrọ̀ gidigba ìkà tó so mọ́ àtúbọ̀tán ayé ẹ láti lẹ̀, láti ìpilẹ̀ṣẹ̀ ayé ẹ, lọ́dẹ̀ tí program títí dé àtúbọ̀tán pò ní rí ṣe. Lónìí, mo kó wọn sínú iná, kán máa jóde rú, kán máa jóde rú, kán máa jóde rú. Ọlọ́run á gbé ẹ lókè téńté, ìyanu á ṣẹlẹ̀, ògo á búyọ. Ìbẹ̀rẹ̀ ògo nínú ìdílé ẹ, ara ẹni. Ìbẹ̀rẹ̀ ògo nílé bàbá, nílé ìyá, ara ẹni. Láàrin ẹgbẹ́, láàrin ọgbà, ìpele ògo, ìpele àánú tí ẹnìkan ò dé rí nílé bàbá, nílé ìyá, Ọlọ́run á gbé ẹ débẹ̀. Ìyanu á ṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà. Ká lè máa dúpẹ́. Jésù Olúwa wa, àmín.
Àmín. Tọ́, ọ̀rọ̀ rèé o. Kí lè ròyìn? Ẹ lọ sí comment section, ẹ jẹ́ àmọ́. Ṣùgbọ́n báwọn èèyàn ṣe ń gbọ́ yín yìí, ọ̀pọ̀lọpọ̀ á ní àwọn ìbéèrè tó dáwọ̀ lè béèrè gbogbo ẹ̀ tán torí àsìkò gan a lè béèrè ìbéèrè tán. Ẹ fi nọ́mbà yín síta kán lè kàn sí béèrè béèrè.
Daniel Ayọ̀lá, gẹ́gẹ́ bí olóòtú wa ṣe pè mí, òun náà ní káàkiri gbogbo àgbáyé mi ní Apostle Daniel Ayọ̀lá. Nọ́mbà tó lè fi pè mí náà ní ẹyọ kan náà ni mo ní, 08031114450, 08031114450.
Tọ́, ẹ ṣeun, ẹ fún wọn ní àmọ̀ràn ká máa ṣe lọ.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run ni mo fi bẹ̀ yín káàkiri gbogbo àgbáyé. Ẹ máa wá àwọn èèyàn tó ní ìmọ̀. Bójú kò ní ìmọ̀ tó, ẹ wá àwọn èèyàn tó ní ìmọ̀ láti máa fọ̀rọ̀ yín lọ. Gbogbo ẹ̀kọ́ lèèyàn lè fọ̀rọ̀ lọ. Ẹni tó bá fọ̀rọ̀ lọ foolish people, òun gan ni ọba foolishness. Ẹ wá àwọn ọlọ́gbọ́n èèyàn tó nírẹ̀lẹ̀. Má keep gbogbo ọ̀rọ̀ tó ń ṣe é pọ́npọ́n. Tó bá tẹ̀ sọ̀rọ̀ ẹ kiri, jẹ́ kó sọ kiri, o ti sọ tinú ẹ. Ẹ fi ọ̀rọ̀ yín lọ àwọn tó jẹ́ àgbà nínú Olúwa, tẹ́ ẹ ṣe ìwádìí, wọ́n lè keep secret èèyàn láti lè gbàdúrà fún yín. Àwọn tó máa ń pa deliverance, ẹ lọ bá wọn. Then at the same time, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra fún oúnjẹ kiri, ẹ ṣọ́ra fún aṣọ aláṣọ wíwọ̀, nǹkan tó máa jẹ́ contact táyé lè fi mú yàn ó pọ̀ nú ẹ̀, torí pé mo sọ pé mi ò fẹ́ gba time yín ni. Wọ́n mú yàn nípa ọ̀rọ̀ ẹnu, wọ́n mú yàn nípa contact aṣọ, wọ́n mú yàn nípa oríṣiríṣi oúnjẹ. Ojú òní tì yín.
Àmín.
Very, very most importantly, ẹ sún mọ́ àwọn tó mọ Ọlọ́run dáadáa, tó ń dẹ̀ ní agbára. Ọ̀tọ̀ ní kéèyàn mọ Ọlọ́run tó ní kó ní agbára, ọ̀tọ̀ ní spirituality, ọ̀tọ̀ ní holiness.
Tọ́, ọ̀rọ̀ rèé o. Kí lè ro tiyín pẹ̀lú ẹ̀? Ẹ jẹ́ àmọ́ ẹ share fídíò yìí fáwọn ẹlòmíín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV.